Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà ti tú òṣìṣẹ́ ọlọ́pàá méjì tí wọ́n gba aṣọ lọ́rùn wọn sílẹ̀ wípé kí wọ́n máa lọ sí ilé wọn láyọ̀ àtàlàáfíà. Sergeant Ṣẹ́gun Òkun àti Corporal Adékúnlé Olúwarótìmí ni wọ́n fún ẹ̀sùn ìpànìyàn kan. Adájọ́ Modúpẹ́ Nicole Clay tú àwọn olùjẹ́jọ́ méjèèjì náà sílẹ̀ láyọ̀ àtàlàáfíà lẹ́yìn tí ó rí wípé wọn ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn olùjẹ́jọ́ náà ni wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n fi àìkànǹkànsí ṣekú pa arákùnrin kan, Emelia Azuke, láti pàṣẹ pé wọ́n yìnbọn fún un ní ọjọ́ 11 oṣù kínní ọdún 2018 ní àdúgbò Ìlúṣàn Mọ́sáfẹ́jọ́ Amúkòkò ní ìlú Èkó. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n ta arákùnrin kan ní ìjàm̀bá ara, Chima Gideon, nípasẹ̀ wípé wọ́n yìnbọn mọ́ ọn nídìí. Bákan náà ẹ̀wẹ̀, adájọ́ rí i wípé olùfisùn kò lè pèsè ẹ̀rí tó dájú tí ó sì lè ṣàfihàn wípé àwọn olùjẹ́jọ́ méjèèjì náà ni ó ṣekú pa ẹni tí ó kú ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ọjọ́ 13 oṣù kínní ọdún 2018 ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gba aṣọ lọ́rùn àwọn olùjẹ́jọ́ méjèèjì náà pẹ̀lú òṣìṣẹ́ ọlọ́pàá kan, Sergeant Saturday Osasere, lẹ́yìn tí wọ́n ti gbé wọn wò tí wọ́n sì rí wípé wọ́n tàpá sí àṣẹ àti ìlànà iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ̀rí tí olùjẹ́rìí olùfisùn kẹta fi hàn wípé wọ́n yìnbọn fún arákùnrin náà nídìí, ṣùgbọ́n kò mọ ẹni tí ó yìnbọn náà. Ilé-ẹjọ́ rí wípé olùfisùn jákulẹ̀ láti pàṣẹ ẹ̀rí tó dájú tí ó sì dá àwọn olùjẹ́jọ́ méjèèjì náà sílẹ̀ pé kí wọ́n máa lọ sílé wọn láyọ̀ àti àlàáfíà. Arákùnrin kan tí ẹnikẹ́ni kò tíì mọ̀ ni ó ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì ní ọjọ́ ìsinmi àná níbi ìjàm̀bá ọkọ̀ kan eléyìí tí ènìyàn 16 wà níbẹ̀ ní ibùdó Magboro, ojú ọ̀nà Èkó-Ìbàdàn. Àwọn èrò inú ọkọ̀ méje mìíràn ni wọ́n ní wọ́n fara pa yánnayànna níbi ìjàm̀bá náà eléyìí tí ó wáyé ní déédéé aago 8 kù ìṣẹ́jú 10 òwúrọ̀. Ọkọ̀ àdáni kan Mercedes-Benz ML 350 àti ọkọ̀ bọ́ọ̀sì akérò kan ni wọ́n nípa nínú ìjàm̀bá ọ̀hún. Gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe sọ, Ọpẹ́yẹmí Lateef ní ọkọ̀ aládàáni náà Mercedes-Benz ni ó kọlu ọkọ̀ bọ́ọ̀sì akérò náà níbi tí ó dúró sí nígbà tí awakọ̀ náà ń gbìyànjú láti pẹ́ ọ̀nà gbà tí ó sì tún ń gbìyànjú kí ó má kọlu àwọn ènìyàn ní rékọjá lójú pópó, tí ó sì ṣe bẹ́ẹ̀ lọ rèé kọlu ọkọ̀ bọ́ọ̀sì akérò eléyìí tó dúró jẹ́jẹ́ rẹ̀ tí ó ń retí àwọn èrò láti pàṣẹ wípé ọkọ̀ Mercedes-Benz náà ti sọ ìjánu rẹ̀ nù. Ẹlòmíràn tí òun náà bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní ohun tí ó ṣe okùnfà ìjàm̀bá náà ni dídúró tí àwọn awakọ̀ èrò máa ń dúró sí ibùdó náà àti eré àsápajúdé. Alūkkóró fún àjọ ẹ̀ṣọ́ ojú pópó FRSC ti ìpínlẹ̀ Ògùn, Florence Okpe, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé eré àsápajúdé nìyẹn. Ó pè ní òun lè fìdí rẹ̀ múlẹ̀ wípé ìjàm̀bá ọkọ̀ náà ló wáyé ní déédéé aago 8 òwúrọ̀ kù ìṣẹ́jú 10 ní òpópónà Èkó-Ìbàdàn ní Mọ̀gbòrò, ìlú Èkó. Ènìyàn 16 ló wà nínú ìjàm̀bá náà, ọkùnrin mẹ́jọ àti obìnrin mẹ́jọ. Ènìyàn méje sì fi ara pa tí ẹnìkan sì kú síbi ìṣẹ̀lẹ̀ náà. Iléèwé gíga fásitì ti ìjọba àpapọ̀ tó wà ní Dutsin-Ma, ìpínlẹ̀ Katsina ti ní kí akẹ́kọ̀ọ́ mẹ́fà lọ́ọ́ rèé rọ́ọ̀kùn nílé ná lórí ẹ̀sùn ìṣekúpa akẹ́kọ̀ọ́ onípele kejì 200 level Abubakar Nasir Bada. Ìpinnu yìí ló wà nínú àtẹ̀jáde eléyìí tó jáde ní ọjọ́ ìsinmi àná láti pàṣẹ alūkkóró fún iléèwé ọ̀hún, Habib Aminu Umar. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ni wọ́n ti kọ́kọ́ kéde tí wọ́n sì ti rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà ọ̀hún lórí ikú akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn kan, Nasir Bada. Àtẹ̀jáde tí ó wá láti iléèwé gíga fásitì náà ló kéde jókòó sílẹ̀ fún àwọn afurasí akẹ́kọ̀ọ́ náà nígbà tí ó kà báyìí wípé gbogbo ìgbìmọ̀ àti aláṣẹ lórúkọ ìgbìmọ̀ òṣìṣẹ́ àti akẹ́kọ̀ọ́ iléèwé gíga fásitì náà kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ abàmì náà eléyìí tí ó yọrí sí ikú àìròtẹ́lẹ̀ akẹ́kọ̀ọ́ ìpele kejì kan eléyìí tí ó ń kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ìjìnlẹ̀ láti pàṣẹ fàákájàá lórí akẹ́kọ̀ọ́ obìnrin kan, gẹ́gẹ́ bí Aminu Umar ṣe sọ. Wọ́n ní àwọn ohun tí ó tó ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà létí ní 30 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Láti pàṣẹ àwọn kan, ó fi hàn wípé ìṣẹ̀lẹ̀ náà ni ó ṣẹ̀ ní ìta iléèwé gíga ọ̀hún, eléyìí tí ó mú àwọn òṣìṣẹ́ elétò ààbò iléèwé gíga náà sáré lọ síbi ìṣẹ̀lẹ̀ náà, tí wọ́n sì rí wípé làásìgbò náà ló bẹ́ sílẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ tí ó nípa nínú ìṣẹ̀lẹ̀ náà. Ìṣẹ̀lẹ̀ náà ni ó ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, eléyìí tó ṣokùnfà bí wọ́n ṣe rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fà ọ̀hún, tí wọ́n sì ní wọ́n ṣekú pa akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn, pẹ̀lú àfikún wípé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fẹ̀ẹ̀fà náà ni ó ti lu òfin tí ó tako iléèwé gíga náà. Nítorí ìdí èyí, iléèwé gíga náà dá àwọn akẹ́kọ̀ọ́ mẹ́fẹ̀ẹ̀fà náà sílẹ̀ wípé kí wọ́n lè lọ rèé lọ́ọ́kún nílé náà. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fún tàárọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì yìí. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti subscribe sí tán, ẹ ó rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, máa rí option mẹ́ta kan, eléyìí tó jẹ́ option all, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń gbé fídíò jáde lórí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa bá wa wò ó. Ẹ ṣé o, èmi àti yín kájọ ní ọjọ́ rere. Ó dìgbà kan náà.